Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Ẹ ṣàánú mi torí Ọlọ́run bù mí o. Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bù kó bù mí o. Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Ọlọ́run bá bù kó bù mí. Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Látàárọ̀ mi tiẹ̀ rí òkú tiẹ̀ ṣe mí láàánú. Àmì àdúrà yín ó gbà o. Ẹ máa rówó mú o. Ẹ máa rówó yọ o. Ìwọ Ọlọ́run ṣàánú fún mi. Ẹlòmíràn fẹ́ fún yàn lówó nísìnyí, á tún máa fowó rárá, á máa ní kówó kókú lọ kó kárùn lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé mi ni kí wá kókú sára ni? Tó bá ṣe pé ọ̀nà àtijẹ àti mu náà ni, ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ọlọ́run kó ṣàánú fún wa. Ojú àwọn oníbàárà máa ń rí. Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ẹ àbúrò, báwo ni?
Hello, hello bọ̀dá mi. Ṣé ẹ wà pa?
Ok, ẹ mú kò ní kí n remind ẹ ni. Owó tí bàbá ní pé kó lọ ná fún afọ́jú. Báwo dẹ̀ ni?
Ẹ kí n tẹ́ ẹ sọ fún mi pé bàbá ní kí n ṣe yìí. Ó lágbára fún mi o. Ẹ dẹ̀ mọ̀ pé ibí báyìí kì í ṣe Nàìjíríà. Ó máa ní agbára o. Níbo mo ti fẹ́ rí afọ́jú oníbàárà? Tí bàbá rẹ̀ sọ pé dandan dandan kí n wá afọ́jú oníbàárà. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Màá try. Mo máa gbìyànjú bọ̀dá mi.
O ti gbọ́? Ó dáa, màá tún máa pè é ṣá, ṣo ti gbọ́?
Ọlọ́run máa ṣàánú mi o. Látàárọ̀ ni mo ti ń wá afọ́jú. Àwọn ọmọ kéékèèké tó dẹ̀ ń tọrọ owó lọ́wọ́ mi, òun ṣàfọ́jú. Wọ́n láfọ́jú ni kí n fún. Orí ìyá mi lọ́hùn. Ṣé báyìí ó dẹ̀ ń ṣe Nàìjíríà? Orí ìyá mi máa ṣàánú mi o. Ẹlẹ́dàá ìyá mi ṣàánú mi o. Níbo ni mo fẹ́ wá fọ́jú sí báyìí wọ Ọlọ́run?
Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Ẹni Ọlọ́run bá bù kó bù mí. Ẹni Ọlọ́run bá bù.
Ọmọ ìyá ní ma. Ìyá rí sí. Ìyá rí sí.
Láti bí oṣù 8. Owó mi dà?
Wọ́láì ń fún yín lówó yín.
Orí o fẹ́ fún oníbàárà lówó.
Ṣẹ́yìn lolùdènà. Owó ilé yìí wà, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ olùdènà fún mi. Ẹ pẹ́ yín lolùdènà fún owó yìí. Ẹ jọ̀ọ́, ẹ wò ó, ẹ jọ̀ọ́ tó lọ.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fún mi lówó. Ẹ jẹ́ kó fún mi lówó.
Owó ni
Olórí burúkú. Ibi tó yẹ pé jíjẹ múmu ni mò ń bá ká. Ó wá sí, ó fẹ́ fi kòrónà bá yé mi jẹ́, ó fẹ́ pa mí. Ẹ tí kòrónà bá gbà, ó máa kú ni. Orí mi máa ṣàánú mi o. Ojú àwọn afọ́jú rí.
Ayé mi o.
Pé bàbá ní pé tó bá máa náwó yìí fún afọ́jú, kò bá jẹ́ ọkùnrin, kò bá jẹ́ obìnrin, kó o farabalẹ̀ kó rí dájú wípé ẹni tójú ẹ̀ fọ́ tí ò ríran rárá ni o. Ẹni tí ò ríran rárá ni náwó yìí fún o. Torí tó bá lọ náwó yìí fún ẹni tó ríran, ewu ń bẹ lóko lóńgẹ́ o. Kódà lóńgẹ́ fún ara ẹ̀ gangan ewu ni. Nítorí pé ohun burúkú á máa já lóhun burúkú. Ohun burúkú á máa já lóhun burúkú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ò ní ṣorí burúkú o. Kó o farabalẹ̀ dáadáa kó rí pé ẹni tí ò ríran ni o. Ṣo ti gbọ́?
Wọ́n láfọ́jú ni kí n fún lówó. Ìyá rí sí gbà ń létí. Afọ́jú mèrè.